Fún yẹn, ẹ̀yin ìjòyè mi, mi ì lè fún wọn lẹ̀ o. Àní lè fún wọn. Kí ni a? Kí ni a? Ọmọ múnú bí mi kẹ̀.
Swa. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú mi kó má lọ commit suicide. Da flow, mo ti jí bàdé ṣọ̀pá yín ti kú bá. Your rapper no fit wake me up. Even tí bá pàjùdé, ó jí before IG ẹ̀rí pàbẹ́ tí ajá látúndé. Time ṣàròrò ìdẹ̀ pẹ̀lú àwa jìgìnì bọ́gbà wa létí tá sọ̀rọ̀. Wọ́n rò pé àdìndìnrín bọ́kọ́tà máa ṣe fọ́mọdé wọn adélé gan kò ní wí. Ó kò máa rí pósùn lálẹ́ ọjọ́ kejì kò ní jí. Kò kí ń ṣe pé àwíkẹ́ ṣe bí ṣe la fi àgbà hàn. Tọmọdé yín bá rí change nísìn kó má tọrọ àgbà náà. Kọ́sítàdì ti tẹ́ kó fà kí ló ń jẹ́ ọkà bàbà mọ́. Ká ní jẹjá nìkan ló wà, kò sẹ́ni táwọ̀ bàtà mọ́. Nígbà yẹn kò sí kú lánàá gbá la máa bu kókó sí. All those time kò sí báńkì inú kóló la máa tún kó